Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo yín lẹ máa dàgbà, gbogbo yín lẹ máa dàgbà. Ẹ ní kú sọ́nà bí èéfín, ẹ ní kú sọ́nà bí èéfín. Ibi tí inú mi dùn dé, mo ti fẹ́ máa sunkún torí pé ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ tí ò sí mọ́lẹ̀ ní. Ibikíbi tí irú ẹni náà bá wà, kọ́lọ́un foríjì wọ́n. Àgàgà ìkejì mi, Síkírù Àyìndé.
Sáà nígbà ẹ̀yọ́ ọjọ́ òwúrọ̀ àtọjọ́ ọ̀sán pẹ̀lú àṣálẹ́. Mo rí lòwúrọ̀ wá o ká fírun dúdú ṣiṣẹ́. Àyìnlá Kébé Kwara bàbá ó ti fòwúrọ̀ ọjọ́ ó ti fírun dúdú ṣiṣẹ́. Mo rí ọ̀sán wa ó tún fi ṣiṣẹ́, ó wá falẹ̀ ó fi ń jèrè iṣẹ́. Gbogbo iṣẹ́ tó bá ti ṣe nígbà mẹ́ta nígbà èèyàn ànígbà mẹ́ta nígbà ẹ̀dá o, ọjọ́ òwúrọ̀ àtọjọ́ ọ̀sán pẹ̀lú àṣálẹ́. Bàbá gbogbo iṣẹ́ tó bá ti fòwúrọ̀ ṣe, mo rí gbogbo iṣẹ́ tá a bá ti fòwúrọ̀ ṣe àtẹ̀yí tá a bá ti fọ̀sára ṣe, bójọ gbọ́dọ̀jọ́ alẹ́ wa ká jèrè iṣẹ́. Ẹ ṣàmì kẹ́ni ẹlẹ́ni máa jẹ iṣẹ́ wa, kẹ́ni ẹlẹ́ni máa jẹ iṣẹ́ wa. Báàmí Kébé Kwara, mo bẹ́ẹ̀ dúpẹ́ pé kò sẹ́ni ẹlẹ́ni tó jẹ iṣẹ́ rẹ̀, kẹ́ni ẹlẹ́ni máa jẹ iṣẹ́ wa. Ọmọ Mádégún, ìyẹn làgbàlagbà ń rọ́jú lọ sọ́run. Mú rí àgbàlagbà ń rọ́jú lọ sọ́run. Ẹni tó bá ti dẹ́run kó bá yín káwọ́ lọ́wọ́, kó bá yín kí pàjá sí, kó bá yín kábíọ́lá ṣékú náà ló rọrùn kú. Ọbẹ̀ òdà lọ́rùn ojú ní àpò rẹ̀, àgùntàn fajúrò ewúrẹ́ ń sọ̀rọ̀. Àwí ìfọ̀hùn sani ti pẹ́pẹ́ yẹ, àwọn àtàjẹ́ nìyàn ta lẹ́nu ọ̀rọ̀ gangan. Ikú ò gbà wá láyè kábọ̀ ń sọ kankan. Ikú pàṣọ ni tí sọ ni tẹ́lẹ̀ sọ́kàn mi. Òpàlàkẹ́ ó sálé ìyá bọ̀dẹ̀, ó pojú ẹbọ àkànní débọ̀. Gbogbo gbogbo ikú pa Barrister o, ẹ̀mẹ́fọ̀ Mr Fuji bàbá bàbá lọ. Mo rí ṣùgbọ́n bàbá kú bàbá kú, wàláyé bàbá kú bàbá kú. Ẹ̀ẹ́n níbo lẹ forúkọ sí tẹ́lẹ̀, ó ń dún sínú tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo rí mo kọrin àgbàlagbà ń rọ́jú lọ sọ́run. Ẹni tó bá ti dọ́run kó bá yín káwọ́ lọ́wọ́, kó bá yín kí pàjá sí, kó bá yín kábíọ́lá ṣékú náà ló rọrùn kú. Ọbẹ̀ òdà lọ́rùn ojú ní ẹ̀gbọ́n rọ, àgùntàn fajúrò ewúrẹ́ ń sọ̀rọ̀. Àwí ìfọ̀hùn sani ti pẹ́pẹ́, àwọn àtàjẹ́ nìyàn ta lẹ́nu ọ̀rọ̀ gangan. Ikú ọgbà wa láyè kábọ̀ ń sọ kankan. Ikú pàṣọ ni tí sọ ni tẹ́lẹ̀ sọ́kàn mi. Òpàlàkẹ́ ó sálé ìyá bọ̀dẹ̀, ó pojú ẹbọ àkànní dẹ́bẹ́. Gbogbo gbogbo ṣe wọ́n rí pé ikú pa bàrí bàbá wa ẹ̀mẹ́fọ̀ Mr Fuji bàbá wa. Mo wá kọrin bàbá kú bàbá kú ní Tàyìnlá Kollington bàmí Kébé Kwara kọ́lọ́ ń lọ́ra ẹ̀mí kẹ́mi wọn oògùn kárí wọn pẹ́pẹ́pẹ́pẹ́. Gbogbo ìgbà yòówù tí wọ́n bá lò láàyè kẹ́ má fàìsàn ló gbà kẹ́ bá mi ṣàmì ẹ̀, kẹ́ bá mi ṣàmì ẹ̀ o bàbá.
Ọkùnrin kan bàbá kú, bàbá tó kú lágbájẹ́ lọ́lá, Mr Fuji, Dr Sikiru MFR, bàbá wa tó kù rèé o, bàbá ní number one. Àní bàbá kú, bàbá kú ní Tàyìnlá Kollington, bàmí kébé ń Kwara kó lọ́n lọ́ra ẹ̀mí yín, kẹ́mi wọn ó gùn kárí wọn pè pẹ̀pẹ̀pẹ̀. Gbogbo ìgbà yóò tẹ bá wà lò láyé, ẹ ò ní fàìsàn ló bá ẹ bá mi ṣàm. Mo wá kọrin kan, Àyìndé wo Olúwayé Wàsíù ọmọ bàbá ni. Àyìndé Olúwayé Wàsíù ọmọ bàbá ni. Ọmọ Dr. Late Àyìndé Barrister ọmọ bàbá ni. Olúwayé Wàsíù ọmọ bàbá ni. Ọmọ living legend Kọ́láwọlé mi ọmọ bàbá ni. Àyìndé Olúwayé Wàsíù bàbá ni. Lọ́wọ́ yìí Àyìndé Olúwayé Wàsíù bàbá ni. Bàbá ni Fàkànní mi ṣínà bàbá ni. Bàbá ni Fúndéwálé Ayúbà bàbá ni. Bàbá ni Fàkàndé Abásì bàbá ni. Bàbá ni Pàṣúmà bàbá ni. Bàbá ni Fòṣùpá Sáyídì bàbá ni. Ibùn bàbá ni fún Muri Thunder o bàbá ni. Bàbá ni fún Táyé Kọ́rẹ́sì o bàbá ni. Ayé Melody bàbá ni Fàlùkò Igwe wá bàbá ni, bàbá ni, bàbá ni. Ọmọ mọ̀láwọ̀ ngọrinkọrin Ìbàdàn láwa ìta ti pé ń ṣeré, ṣùgbọ́n bàbá kú, bàbá kú, àní bàbá ti kú, bàbá kú ní Tàyìnlá Kollington, bàbá kọ́lọ̀ ń lọ́ra ẹ̀mí yìí, kẹ́mi wọn ó gùn kárí wọn pè pẹ́pẹ́pẹ́. Gbogbo ìgbà yóò wù kẹ́lọ́ á lò láàyè, ẹ ò ní fẹ̀sán ló pa. Ẹ bá mi ṣàmì kẹgbẹ́tọ̀ ẹ̀mí, kẹgbẹ́tọ̀ ẹ̀mí. Ẹ jọ yín torí ẹ ṣàrí pé lásìkò yìí tóun tóòrùn ti tán ti tán lágboolé fújì. Múríò mo kọrin global tó kò sí jámọ̀ ká máa bẹ̀rẹ̀ àníyàn lọ. Àtijọ́ kọ́ lọ́wọ́ ẹ̀ kó mọ̀ ọwọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀ ká wá dọ̀bálẹ̀ fárárà kò pé a máa gẹ̀ tó rárá rárá gan ò ní gbà kẹ́ni tó yẹ kó dọ̀bálẹ̀ má dúró kí wọn àpọ́nlé lára ń fẹ́ ńlára wọn fábùkù. Mo kọrin kọ̀wọ́ díẹ̀ díẹ̀ lọ.
Ara ń fẹ́.
Mo wá kọrin kò sóhun tí kì í gúnyàn wọn lọ́ọ́ má jọ sí ogún wa. Owó máa ń gúnyàn, agbára máa ń gúnyàn. Bórí bá gún mi máa jẹ́wọ́ mo lúyẹ̀lé. Ọmọ Ìbàdàn kì í lọ lé lọ́mọ́sí wa láyé. Ọmọ Ìbàdàn tó lọ lé lọ́mọ́sí wa. Ajápẹ́ yẹn kì í sọmọ Ìbàdàn wà láyé.
Ó dájú.
Ara Ìbàdàn.
Ni. Bàbá Yẹ̀sírà ó dàlùjọ̀nù nínú onílù ó lóko.
Múrítọ́dà ká tó máa ṣe gbogbo Àlàbí ọmọ Mádégún. Gẹ́gẹ́ bí iṣẹ́ mi ni mo ti ṣe bọ́ Ọlọ́run ọmọ mọ̀lámọ̀ mo ṣe bá yan. Ìbà fáwọn ará wájú ọmọ mọ̀ríàmọ̀ ngọringọrin. Sọ̀rí ìbà fọ́rọ̀ tó ń bọ̀ lẹ́yìn. Ìbà fáwọn tàjọ jẹ́ déédéé. Èmi Mr Music ló pè bí ara. Mùsọ̀dà sọ pọ́ngárì ibẹ̀ lára yìí mo rí lálẹ́ òní. Torí pé kò sásìkò púpọ̀ rárá wà láyé ìtara yìí èmi nìkan kọ́ mọ̀ ìṣeré ìṣẹ́jú díẹ̀ ẹni mo rí lẹ́nìí àwọn international breweries mo rí nílùú Iléṣà ni àwọn náà organize birthday 50 years anniversary mo rí ìyẹn fún lífẹ́ legend wa Alájí kan ní tèmi àìlá ìyẹn fún lífẹ́ legend wa Múrísọ́nà àwọn honourable trophy, gbogbo trophy castle milk, start castle beer grand malt better malt carrot. Ẹ wá rí mi ọmọ mọ̀lámọ̀ orí ń bẹ. Ó yá kẹ́ ẹ̀ pàlúdà ó, kẹ́ ẹ̀ pàlúdà ó. Kẹ́ ẹ̀ pàlúdà ó, kẹ́ ẹ̀ pàlúdà ó. Ẹni ìlú àlùjọ kẹjẹjọ, ẹ̀rọ ọjọ́ àlùjọ kẹjẹjọ. Ẹ̀rọ ọjọ́ àlùjọ kẹjẹjọ, ẹni ìlú àlùjọ kẹjẹjọ. Torí wípé káyé máa rí wa dẹ̀ láyé ń fẹ́, káyé máa rí wa dẹ̀ láyé ń fẹ́. Mo rí káyé máa bá wa dẹ̀ láyé ń fẹ́ ooo, káyé máa bá wa dẹ̀ láyé ń fẹ́. Ẹ ṣàmì ẹ wá ní rí wa mọ́ ọkọ̀ ní wáyé, àìní rí wa mọ́ ọkọ̀ ní wáyé. Ẹ wá ní bá wa mọ́ ọkọ̀ ní wáyé, bá wa mọ́ ọkọ̀ ní
wáyé.
Gíga gíga dẹ̀ la ń bọ́ jó, gíga gíga dẹ̀ la ń bọ́ jó. Alájí Ayídì, gíga gíga dẹ̀ la ń bọ́ jó, gíga gíga dẹ̀ la ń bọ́ jó. Mi kọrin ká ẹ̀ pàlú dáwọ́, ẹ̀ pàlú dáwọ́. Mórí Sọ́ndà ṣe bí tọ́pọ̀ àlàyé ìyẹn nìbàdàn tíá ọmọ mọ̀ráwọ̀ ọ̀gá ìgbẹ́. Ó yá ẹ̀ṣà mi kọ́ lọ́ máa jà sóde lọ kọ́ lọ́ jẹ́ kàròdèrè.
Kò kalẹ̀ aláṣẹ́hùn tí wọ́n ní kò kú mọ́ lọ yìí òkèlè ojú.
Alájà Adigun ẹ̀rọ wíwà, alájà Adigun my daddy, ó yá kú kalẹ̀ ní Adigun mo kì í sílẹ̀ lọ́rọ̀ kú kalẹ̀ bá ń sọ́jú alájà Rasidi Àyìndé máa jọ mẹ́rẹ́gẹ́ bàbá ni. Bá ń tọ́jú kọ́rẹ́sì dáadáa, ọmọ ìyá mi ni máa jọ kọ́rẹ́sì òkè ló wà oníjàbọ̀. Àpèsí ló ń jẹ́, àpèsí náà ló máa jẹ́ sàmì àdúrà mi gbogbo apáta akọ àṣeyẹ ẹni bá ń tọ́jú ayé melọ́dì máa jẹ́ ikó ààrẹ mi àlùkò rẹ̀ mi sì yẹs bàbá bọ́sẹ̀ ọ̀ṣàwọ̀n ọ̀kan ńlá tó kọ́ fújì mo fi kọrin fúngbà sí pàṣẹ ti dọ̀gá ńlá. Múrí o lórúkọ tó wù ní là á jẹ́ Tasco mo fi kọrin lórúkọ tó wù ní là á jẹ́ tó bá ti wọ̀n má torí pé bóyá nìkan jórúkọ ó fẹ́ lọ jẹ tó bá ti wọ́n ní lórúkọ tó wù ní là á jẹ́. Mo rí níbi kíbi àlà kíní kan tí mo mọ̀ ni pé o kájọ́rúkọ tó rẹwà láyé ìgbà tí pàṣẹ ti dọ̀gá ńlá òṣùpá ń jọba ńlá àlùkò ń jọ̀ka ńlá èmi mú rí kíá mo yà forúkọ korúkọ mo rí mo yà dìjì lọ o mo forúkọ korúkọ mi mo rí mo ti dìjì lá o mo rí tọ́nà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo rí mo yà dìjì lá o mo tún fìjì là korúkọ mo rí mo ti dìjì lá èmi ní ìjìlá ò ní fújì mo rí mo ti dìjì lá o mo rí o ọ̀rẹ́ mi má sọ tó ṣe ẹ̀ ò fọmọ Ádámù. Ọ̀rẹ́ mi má sọ tó ṣe ẹ̀ ò fọmọ ènìyàn. Architect ọlọ́run tó ṣẹ̀dá rẹ̀ ló bá wí jọ. Torí gbogbo náà sí ààrẹ lọ́gbọ́n ènìyàn kọ́rẹ́sì wò ó wọ́n kàn gbọ́ náà sí ààrẹ láì rí ṣe sí. Bàbá wọ́n sọ wípé wọ́n jẹ́ owó ìyá náà ló bá wálé lórí gbogbo tó ń béèrè yìí làbá tí í ṣe fún ẹ. Ìyẹn lọ̀rẹ́ mi kárí o ẹ̀gbọ́n mi ló lọ́wọ́. Even Central Bank àbúrò mi pé tí ń ṣiṣẹ́. Farabalẹ̀ Bọ́lá kò bá fáànù rẹ̀ sí wọn lójú. Mo rí wàhálà ìta aláyìí wọ́n ò ní í ṣe fún ọ. Èyí kan ní kókó ìyà ń jẹ́ nílé ní ọ̀hún bí ẹni ò lọ rárá rárá rárá. Ìyà ń jẹ́ ní fún lára bí ẹni ò lé. Ọlọ́run bẹ lẹ́yìn mi, mo dúpẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn mi, mo dúpẹ́. Bàbá kóbó Kwara, bàbá Ọlọ́run bẹ lẹ́yìn ẹ, màmú jẹjẹ. Ọlọ́run bẹ lẹ́yìn ẹ, màmú. Mèrèdè Ọlọ́run bẹ lẹ́yìn ẹ, kò máa dúpẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn ẹ, mo dúpẹ́. Mo rí lọ́lọ́run bẹ lẹ́yìn mi, mo dúpẹ́ o. Ọlọ́run bẹ lẹ́yìn mi, mo dúpẹ́.
Torí bàmí kébékù wàrà la ṣe ń bẹ níbí. Àmọ́ ìwọ tó má mọ̀ pé Ọlọ́run ṣe dáadáa nínú ayé rẹ, dìde lórí ẹsẹ̀ rẹ kó dìde fún Ọlọ́run ọba. Ọlọ́run la ní kẹ́ dìde fún, kò kí ń ṣe mí. Ìwọ dìde lórí ẹsẹ̀ rẹ o, kó o máa sọ fọlọ́run ọba, kó o nawọ́ ẹ̀ sókè, kó o ní we just wanna say. Bàbá o, ẹ ṣé. Nítorí bàbá wa Kébé Kwara ní Ayíndé, torí àwọn tí ń kọ́ fújì òkọ́ tó bí mi sẹ́rẹ̀ mi ń sáyé. Èmi tún délé ayé tọ́rẹ̀ mi sì mo gbégbá fújì mo bá wọn lẹ́nu ẹ̀. Ẹ̀rí pọ́rọ̀ bàbá tọ́pẹ́ rẹ̀ mi o. Torí ẹ̀ mo ṣe ní ká nawọ́ sókè ká sọ fọlọ́run pé we just wanna say. Bàbá o, ẹ máa ṣe. Ó yá láti ibẹ̀ lọ́mọ ní Ọlọ́run má jẹ́ ń jọra mi lójú. Ọlọ́run má jẹ́ ń jọra mi lójú rẹ mi.
Àmín, àmín. Ọlọ́run má jẹ́ jọra mi lójú. Yé, Ọlọ́run má jẹ́ jọra mi lójú. Ọlọ́run má jẹ́ jọra mi lójú. Ọlọ́run má jẹ́ jọra mi. Àmín. Ọlọ́run má jẹ́ jọra mi. Àmín. Ọlọ́run má jẹ́ jọra mi lójú. Ọlọ́run má jẹ́ jọra mi lójú. Ọlọ́run má jẹ́ jọra mi lójú. Yébà. Ọlọ́run má jẹ́.
Níwájú ẹni máa ṣàánú mi rẹ mi. Gbogbo ẹni máa ràn mí lọ́wọ́ rẹ mi. Ọkùnrin nìyẹn, obìnrin nìyẹn, ọmọdé ní àgbà ní. Máa sọ nínú ọkọ̀ rẹ kó o máa ní. Kọ́lọ́ máa jọjọ́ rà rẹ lójú.
Àmín, àmín, àmín. Yéé, lọ́mọ jẹ́ jọra mi lójú. Lọ́mọ jẹ́ jọra mi lójú. Lọ́mọ jẹ́ jọra mi lójú.
Iwájú ẹni máa ṣàánú mi.
Jọra mi lójú. Lọ́mọ jẹ́ jọra mi lójú.
Ọmọdé ní àgbàlagbà ní láyé mi.
Jọra mi lójú. Ọ̀kálá lọ́mọ jẹ́
Èmi máa jẹ́ láwọ̀ rẹ mi.
jọra mi lójú. Yéé, lọ́mọ jẹ́ jọra mi lójú.
Gbà mí kébé kú ara mo kí yín. Torí kébé kú ara láṣẹ ń bẹ níbí lónìí o.
Happy 50 years on stage, bàbá. Ṣèbí tọ́pọ̀ gàdí ṣaláwa wáyé tá a gbé ṣeré lọ́wọ́ rẹ̀ mi. Èmi lọ́ndì tọ́jú stroke 4. Ọdún 2013 ṣẹ́ inú oṣù mẹ́rìnlá wà yìí o. Alájí kébé kó wàrà bàbá mi. Ẹni dàgbàyà nílé ayé yìí bàbá ṣe o. Àwọn ọmọ tá ń bẹ̀rẹ̀ lẹ́yìn yín gangan, a ò ní yọkù o. Èmi ọmọ ní ikọ̀ àmọ́ èmi ní fàṣà tèmi tí mo fi ń gbàyìn lọ́wọ́ àwọn tèmi Àyìndé o.
Stop sọ bẹ́ẹ̀. Tó mọ kí ni kọ. Wọ́n kọ́ ju báyìí lọ.
Because idea ló gbà láàyè o. Ta ló mọ orí kọ láyé kó wá sọ̀rọ̀ fún mi Àyìndé Rómi? Níbi ọmọ bàbá mi Àyìndé mẹ́rẹ̀gẹ̀ mo kí yín sẹ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe kó wa jọ, tẹ́ ṣe kó wa jẹ, tẹ́ ṣe kó wa kiri, a ò ní ìdààmú lọ́wọ́ yín. Àyìndé mẹ́rẹ̀gẹ̀ àwọn òkè bóńkù ara mi o. Omi là jẹ́ làwọ̀ Àyìndé. Bẹ́ẹ̀ ni mo kí mórí mi tọ́lá mi bàbá Sẹ̀límì. Mo kí táyé kọ́ ẹ̀sìn mi o, bàbá Yẹ̀sùfò owó kò dẹ̀ ní bàjẹ́ láéláé. Táyé sẹ̀lúlá mi, gbogbo lónìí tó ń bẹ̀ ní kálọ̀, àtẹni tí mi ò rántí láti dárúkọ. Kẹ má ṣe bínú, bá mi Àyìndé Rashidi mẹ́rẹ̀gẹ̀. Èèyàn kébé kú ara bàbá mi. Ládàá rírí mi ò Àyìndé o.
Ta ló ìlú?
Èmi ní mi sìn òun Àyìndé láyọ̀ mi o. Torí mo kí gbogbo lé pátá, gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn nílé Olúyọ̀lé, ṣàlàfíà ni mo bá yín. Gbogbo Ìbàdàn nílé Olúyọ̀lé. Ilé-iṣẹ́ Trophy yó, àwọn ọlọ́wọ́ organize ètò yìí yó. Fún bàmí kébẹ́kù ara sẹ́rẹ́ mi, ó ní kí gbogbo àwọn onífújì tó kù ó ọmọ ká wá. Mo ní ẹjọ́ ẹ mú trọ́fì dáadáa o. Ẹ mú kásìtì bí ẹ̀ dáadáa o. Èmi láti láàárọ̀ mi bá mi kébé kú ara o, torí yín la ṣe ń bẹ níbí. Àmọ́ ẹ ṣàmọ̀ bàbá gan kébé gan nígbà ayé wọn, àwọn gan wọn ò kí ń dúró, wọn ò kí ń dúró wò ó. Ẹ ṣàmọ̀ fàájì ló máa ń ṣe Àyìndé. Òdìgbà tó bá tó kọrin tó serious ní oní orin Àyìndé Rẹ́mi, nítorí ẹ ẹjọ́ torí ẹ lọ́wọ́n bá ẹja yílu padà sọ̀rọ̀ mi, ẹ yílu padà rárá. Oyin fáńgẹ̀ bó ṣe ń jó yìí ló ń dún mọ́ mi, ìwọ nìkan ló lè la àgbálùmọ́ mi, ó yá la kò lè la.
Wọ́n ní kó bùrẹ́ sí wa. Wọ́n ní kó bùrẹ́ sí wa. Kòtòtòtòtòtòtòtò. Kòtòtòtòtòtòtò. Aṣọ fún ó ń bínú. Kòlélá. Ìyànda kòlélá. Lá kòlélá.
Ó yá la kò lè, àbó ti lọ, àbí kò fẹ́ lọ, àbó ti lọ, àbó ti lọ, ó máa lọ, ó dẹ̀ máa lọ, ó yá ó.
Kòlélá. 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 Kòlélá.
Ó yá fine boy, bó ṣe náwó ló ń bímọ mi. Ìwọ nìkan ló lè lá tòmátò yìí gan. Ó yá la, kò lè la, ó yá la, ó yá la, ó yá la, ó yá la.
Adigun rẹ̀ sí wa. Kò lè la, kò lè la, kò lè la, kò lè. Kébé kò lè la, kò la, kò lè la.
Ó yá ẹni orí ọba lọ, ẹni orí ọbújá, ẹni orí ọgbẹ lọ. Torí kò káyé, ọmọ kò káyé.
Làlàlà kò sí ẹ̀ka yé. Ẹni ẹ̀rí ẹ̀rẹ́. Wọ́n ní kọ́bù rẹ̀ sí wa. Wọ́n ní kọ́bù rẹ̀ sí wa. Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́tẹ́. Kẹ̀lẹ́lẹ́, oyala, kọ̀lẹ́lẹ́. Yá kòlélá, oyala, kòlélá, oyala, kòlélá. Yá kòlélá, yá kòlélá, kòlélá, oyala, kòlélá.
Ó yá mo ní màmá yín kọ́, màmá yín kọ́, màmá yín kọ́.
Mọ́mí yìí kọ́, dádì yìí kọ́.
Ṣé ẹ ti jẹun? Ṣé ẹ ti jẹun? Ẹ lọ kúnlẹ̀ síbẹ̀ yẹn.
A ti jẹun.
Orí kọ́ lọ jẹ gbajá.
Alájẹbí ajá.
Ẹnjìníà lórí ìfọ̀kà o, àìkáṣà òtún yóò lè pariwo.
Èlé pariwo.
Yóò máa fọ̀tẹ̀ sí mú tọ̀tẹ̀ kúrò.
Dàbí sọ́ọ̀sì ẹlẹ́nu méjì wọ́n ti gbọ́ pa.
Ó yá mo ní fọ́ọ̀kàǹpẹ́ fọ́ọ̀kàǹpẹ́ yẹ́yẹ́yẹ́yẹ́ fọ́ọ̀kàǹpẹ́ yẹ́wọ́wọ́wọ́wọ́.
Ọlọ́run ọba ìbà ìbà bàbá mi.
Wọ́n ní pé fọ́ọ̀kàǹpẹ́ fọ́ọ̀kàǹpẹ́ yẹ́yẹ́yẹ́ fọ́ọ̀kàǹpẹ́
Alágbèbá sí. Ẹlẹ́dìí jẹjẹ sanwó.
fọ́ọ̀kàǹpẹ́. Ó yá fọ́fọ́fọ́fọ́ pé kí fọ́ọ̀kàǹpẹ́ ìyàwó ilé ẹni pé kí fọ́ọ̀kà. Àwọn obìnrin wa wọ́n ti wá ń bàyè jẹ́ o. Àwọn obìnrin wa
Láti gbá àgbáyé jẹ́ o.
wọ́n ní fọ́fọ́fọ́fọ́
Ṣé ìfọ́n gbà pé?
wọ́n ní nàgbàgbàgbà.
Ṣé ìfọ́n gbà pé?
Ó yá wúrú diwa yes, wúrú diwa yes, wúrú diwa yes, wúrú diwa yes. Ta ló báyé jẹ́? Obìnrin ni.
Èkó lobìnrin, ọ̀dàlẹ̀ ní màmá.
Ọmọ síbẹ̀síbẹ̀ síbẹ̀síbẹ̀ ṣe bá wọ́n sáàdì ẹ̀wọ̀ o. Ṣùgbọ́n mo ṣe ń rìn èèwọ̀. Ṣùgbọ́n mo ṣe ń rìn èèwọ̀. Ó yá mo ní ẹnìkan ti bù kan mu, ẹnìkan ti ẹnìkan ti tàǹkọ́ sára.
Ti ta nǹkan sára. Ẹnìkan ti bò nǹkan mú.
Wé kó tó máa sáré ìyẹn lórí pápá. Ìwọ́n tó bù kọ́kọ́ mú tó wá fẹ́ lọ ṣàfarawé kí ló mọ̀ tó jẹ́ tẹ́lẹ̀ kù. Jọ̀wọ́ ọ̀rẹ́ mi má lọ ṣàfarawé.
Ayé máa bò gógóró yó.
Aládé sùúrù ò sọ pé jọ̀wọ́ ọ̀rẹ́ mi yé máa ṣàfarawé. Jọ̀wọ́ ọ̀rẹ́ mi má lọ máa yára wé. Torí mo ní ṣé ká máa sálọ ni, ṣé ká máa sálọ ni, níbo là ń lọ?
Ẹsẹ̀ tí lè mọ̀ gógóró jù olófo.
Mo ní ṣé ká máa sálọ ni, níbo là ń lọ? Aládé sùúrù, Ìbàdàn láwà yìí, ọmọ Àyìndé, Ìbàdàn láwà yìí, ó yẹ torí mo ní Aládé sùúrù mo ní àtèmi àtiwọ́ àtiwọ́ àtèmi òhò làjọ nìbàdàn yìí ó, àtiwọ́ àtèmi àtèmi àtiwọ́ òhò làjọ dìgbò kó lájọ dìgbòrò mú.
Lájọ dìgbòrò mú.
Lájọ dìgbòrò mú.
Lájọ dìgbòrò mú.
Ó yẹ mo ní tó bá ti rí mi yé fọlẹ́ pọ̀ sẹ́ o, ẹnìkan ò lè sá fúnra wọn.
Ṣàngó ìgídá.
Àbèjì o, tó bá ti rí mi yé fọ́lẹ́ pọ̀ sẹ́ o, ẹnìkan ò lè sá fúnra wọn. Ìyá àbèjì o, àwọn àyàndé o. Ọpẹ́lọpẹ́ ìyá àbèjì lára tiwọn. Ọmọ ọ̀sáyà lókè àdó. Ọmọ kálákó máa sì lè ṣe o. Wàá wà lókè dáadáa. Dàdàrà sọ ẹ̀jẹ̀ dúró mi sìn àlùkò. Ìyá àbèjì àwòdòrò náà lóko.
Ẹ ṣáà mọ̀ ìlú wa náà la wà bí báwo. Wọ́n mọ̀yọ́ sọ́jọ́ sọ lọ o. Àbí báwo. Bàbá aláwa bá ṣe nǹkan ń bí Alhaji Kollington Àyìnlá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ mọ̀ pé gbogbo ọ̀nà ló gba kọ́rẹ́ǹsì. Gbogbo ibi tó ní bá gbà náà la máa ṣe kíni la máa gbà. Ibà ń sun mo máa yí ní ké mo máa yí ní ìpadà àtọ̀tún àtòsí kò sẹ́yìn tá a ò lè fi kọrin fi kọrin because ìfẹ́ ṣe gidi gan, ìfẹ́ yà wèrè gidi gan. Ẹ gbọ́ kí ni fault mi kí n rọ́mọ ẹ̀lẹ́ tó wú mi o. Ọmọ tó níwájú ó dẹ̀ tún lẹ́yìn gan, ó máa ń tọ́jú mi, ó máa ń ṣeré fún mi tí tó bá ní ń wá fọ pátá, tó bá ní ń wá fọ kọ́m, tó bá ní o gbọ́mọ dání, tó bá ní o lọ wówó wá. Ókè mi sọ tèmi nìkan o, orí mi di dìmú pé ẹlẹ́dàá mi má jẹ́ nkú jẹ́ ńlá.
Láti mọ̀ wá o. Èdùmàrè má jẹ́ kú jẹ́ là, dákun má jẹ́ tẹ́kì sí má dọ̀tí lójú
Filẹ̀, filẹ̀.
Fẹ́nu ẹ̀kọ́ sáàmù orí kọ́rẹ́nsì dáadáa. Ẹlẹ́dàá mi má jẹ́ nkú jẹ́ ńlá. Because àìmọye èèyàn sani wọ́n ti gbìyànjú káwọn gan lè là. Àmọye olórin náà ti gbìyànjú káwọn gan lè dàbí tèmi. Bàbá màmá dá mi bíi Késárì tinú. Ṣènìyàn ṣe ẹranko. Àmọ́ sábọ̀ ti wù kó rí o. Àmọ́ sábọ̀ ti wù kó rí. Má náwó síra ẹ̀. Àmọ́ sábọ̀ ti wù kó rí o. Kú bá sí bó ti wù. Nínú ọ̀pẹ ẹ̀gún onímàrìwò tí ń ṣe ẹ̀sọ́ ẹ̀. Ìrọ̀rùn le. Ó dàbí pé mi nìkan ni. Mi ì gbọ́ ẹ lẹ́nu. Ayé tí mo wá o. Ẹni ọ̀rẹ́ bá dà kó má má já. Ẹni ọbí. Àwùrà o. Àwò wọn ò pé kí tẹnìkan kó má da. Èrò tí kálukú o. Ọmọ àṣìlẹ̀ yìí o. Ìkìlọ̀ pàtàkì lèyí fáwọn tó yọ̀ rẹ̀. Ẹ jẹ́ ká máa ra àyè ká lè sọ̀rọ̀ fún ọ̀rẹ́ o. Ọ̀rẹ́ tó bá ti rí mi, a máa gbé mi mọ́ra bí ẹni tó fẹ́, ṣùgbọ́n màmá mi tún ní ọ̀rẹ́ ni ló ń bá ní gbìmọ̀ràn là kẹ́bẹ̀ ni tó ìbáyọ̀sùn ọ̀rẹ́ báyọ̀sùn ọ̀tá ń bẹ, ṣùgbọ́n sátìrà mọ́ ni bàbá òkè ló dẹ̀ tún mọ́ lèmi bá ìbáyọ̀sùn èmi ra fíìmù kan tèmi. Àmọ̀dẹ̀ ní bàdí kan tó fẹ́ràn tó bá ti dé lómi àbí kó wá lómi gbàǹsù kí á mọ́ sá.
Ní dúró wò tán tó fi máa wá yá lóhùn péré. Ẹ má débi o, a ò pè yín kẹ́ni má máa ní o, ẹ̀yin oníbàjẹ́ o, ẹ̀yin ọ̀bàyéjẹ́, ẹ̀yin mẹ́dàgbòrú, gbogbo alábòsí o, ẹ má débi o, a ò pè yín. You can believe. You
Ilé pọ́nmọ́ká ti rán kárígó tóbi fà.
Ó yá, kárí gbòònà bí.
Yẹ́yẹ́yẹ́yẹ́. Súná.
Kárí gbòònà bí fight o. Ẹ jọ tó Ọlọ́run. Ìyẹn a fi ṣeré fún yín pé because kẹ má rò bá fẹ́ kọ́ tún gbá fún yín, gbogbo ẹ̀ náà lọ́mọ bó ṣe ń lọ. Alájà Àyìnlá bá mi Àyìnlá kọ́ ọ ní tì ń o, ẹnìkan ni mo fẹ́ kẹ́ dìde dúró. Ẹ jọ torí Ọlọ́run ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ jẹ́ àná wọ ẹ̀ sí bàbá ká ṣe é bóyá fún bàbá.
Ọlọ́mọdé ṣiṣẹ́, ọlọ́mọdé ṣiṣẹ́, ọlọ́mọdé ṣìmọ́ bá mi ṣàmì o.
Ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Ó dàbí pé bàbá ò gbọ́, bàbá ò gbọ́ ọ̀kan tẹ́ sọ. Ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ jẹ́ ṣe é bóyá fún bàbá.
Ọlọ́mọdé ṣiṣẹ́,
Ọlọ́run má jẹ́ òṣì jẹ́, Ọlọ́run má jẹ́ òṣì mọ́, ẹ bá mi.
Ṣàmì o, àmì o, àmì o.
Ẹ ṣàmì o, ẹ wálé, ẹ jọ Àníkẹ́ lọ bá bàbá ń bẹ̀ ẹ́. Ṣàlóyún tá a fẹ́ kọ fún bàbá báyìí, a ti ṣe tẹ̀yìn ẹ̀yin pàdí wa, ẹ̀yin tẹ́jọ́ tajọjọ́ ọmọ kéékèèké, ẹ ṣàmọ̀, a ti ṣe é fún yín. Ẹ jẹ́ ká ṣe é fún bàbá yìí. Ẹ jọ tó lọ lọ́hùn, ẹ jọ, ẹ mọ̀ báwo kì í ṣe olórin ọ̀nà kan. Ọba jẹ́ káyìnlá ó pẹ́ o, ọba jẹ́ káyìnlá ó pẹ́. Ọba jẹ́ káyìnlá ó pẹ́ o, ọba jẹ́ káyìnlá ó pẹ́. Kọ́lá mi Kollington, ọba jẹ́ káyìnlá ó pẹ́. Aláàjì Kollington ti ń jẹ́ kébé, ó yẹ kẹ́ ẹ̀ dúpẹ́ ní Àyìnlá. Ìyẹ̀rù wa máa kọ́ lọ́jọ́ yìí o, ẹ̀yin náà rè é, dúpẹ́ fọlọ́hún. Àyìnlá mi Kollington o. Ẹ̀yin méjì ló bẹ̀rẹ̀ o, Akọ́láwọlé, ẹ̀yin méjì ló bẹ̀rẹ̀ o, ṣé bẹ́yìn nìkan ló kù? Ẹ̀yin méjì ló bẹ̀rẹ̀, ṣé bẹ́yìn nìkan ló kù? Kọ́láwọlé mi Àyìnlá. Àdúrà ni mo fẹ́ ṣe fàyìnlá General Kollington, bàbá mi ṣáàmì yẹ̀ o. Má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́, má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́. Bàbá kẹ má rọ lọ́wọ́, kẹ má rọ lẹ́sẹ̀, má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́. Má ṣe yín ní bàbá wọlé àlejò òun bọ̀, má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́. Má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́, má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́. Má ṣe kébédì wọlé o, àlejò òun bọ̀, má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́. Bàbá kó má rọ lọ́wọ́, kó má rọ lẹ́sẹ̀, má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́. Má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́, má sọdún òwúrọ̀ dẹkùn lálẹ́. Ìjọ ìjọ èrè o, Àyìnlá, ìjọ ìjọ Kọ́láwọlé Àyìnlá ọmọ Ní lẹ́yìn kẹrù ó bá níyàn. Ọlọ́run èmi dá, Ọlọ́run èmi dọ́wọ́ ẹ̀ fún bàbá wa kọ́lí sí o. Ìyẹn number one. Ìyẹn náà mọ̀ pé bíbà lórí wà, kò ṣe pé ká máa sọ tẹnu ẹ ṣá mọ̀. Oyigi yigi Olúọ̀run àtọ́bàjáyé ẹlẹ́dàá mi o. Gbogbo aráyé ìbámọ́rìkì ẹni báwo ni ìbáṣepọ̀ Àyìnlá oyigi Olúọ̀run àtọ́bàjáyé ẹlẹ́dàá mi o.
Gbogbo aráyé kò bá mọ̀rí kì ẹ́.
Báwo ni ìbáṣepọ̀ tó? Káàfàsìkò yìí rántí Àyìndé Síkírù tó ti kú. Ẹ̀yin ọmọ Olúyọ̀lé, ẹ máa bá mi lọ. Àyìndé ooo, parí ooo. Kí n tó máa kọrin lọ táyé kọ́rẹ́nsì. Èmi nìkan kọ́ ni mo wà ń bí. Alájí Adigun Súlẹ̀ mọ́nà mi Àkọláwọlé kátàbílà ọkọ̀ọ̀kẹ́. Adigun Súlẹ̀ mọ́nà Àkọláwọlé. Àdìgbò Akọ́láwọlé kátàbílà ọkọ̀ọ̀kẹ́. Bí ṣe kí mo máa fi gbóyin kálájí Àyìndé.
Kúnlékúnlé òun ọmọ onírẹsẹ̀ kúnlé. Kúnlékúnlé òun ọmọ onírẹsẹ̀ kúnlé. Orítàjòdì aráyé ń dùnnú kúnlé. Kẹ́ni mọ́mọ́ ní gbọ́ wọ́n sáré lọ́lọ́. Àti dàgbà ọ̀jẹ̀ nílé agodo kúnlé. Fọwọ́dù ẹ̀fà backward ẹ̀fà. Fọwọ́dù ẹ̀fà backward ẹ̀fà kúnlé. Fọwọ́dù ẹ̀fà backward ẹ̀fà. Ó ti dé o, mo ló ti dé o. Ó ti dé o, àló ti dé o. Ṣẹ̀rùbà wọ́n tàn ń bèrè mo ló ti dé o, mo wí.
Ó ti dé o, ó ti dé o, ó ti dé o, ó ti dé o. Ṣẹ̀rùbà wọ́n kàn ń bèrè, ó ti dé o.
Bóníjó bá gbàjó, tọ́mọ onílùú bá gbàlú, bíjó bá dìjẹ́ sẹ́kìtì, onírèsẹ̀ bọ̀ yìí wọ́n ń jó. Mèrèǹgè fújì mọ̀ ni wọ́n ń jó. Mèrèǹgè fújì mọ̀ ni wọ́n ń jó ń jó.
Mèrèǹgè fújì mà ní wọ́n jó.
Àwọn bọ̀bọ̀ tó ya pátọ́ dẹ̀ tún dáadọ́ mọ́.
Mèrèǹgè fújì mà ní wọ́n jó.
Ọmọge àsìkò tó tún ṣe ṣkele lélẹ̀.
Mèrèǹgè fújì mà ní wọ́n jó.
Mèrèǹgè fújì mọ̀ ni wọ́n ń jó.
Mèrèǹgè fújì mà ní wọ́n jó.
Káwa tó sọ ohun gbogbo dájúdájú. Etí ni ẹ̀yá mi.
Ká tó so gbogbo ajímẹ̀ èrègè. Àṣìbà fọlọ́wọn bo níbuọrẹ, àfọpẹ́ fún, àfògo fún, àfìyìn fún. Lórí jẹ́nẹ́rà mi Àyìnlá mi Rasaki. Àrẹ̀lú ọmọ akọ̀lọ́jẹ̀ mi ọmọ ọlọ́ta ló láwo. Happy 50th on stage. So. Happy 50th on stage fún General Àyìnlá mi Rasaki. Àrẹ̀lú ọmọ ọlọ́ta ló láwọ̀ Àyìnlá ń. Wòye ọjọ́ Sunday rẹ o ní LTV 8 níkẹjà tá n celebrate 50 years on stage Tàlàjì Àyìnlá mi Rasaki kọ́lé ń tèmi kébékébé 50 years on stage wàsákọ́ 50 ọdún sẹ́yìn wàsákọ́ 50 ọdún sẹ́yìn ọ̀hún tí bàbá mi tán ti bẹ̀rẹ̀ eré èmi náà lọ́dún yìí mo pé 50 years Àyìndé mi bẹ òròǹgè tó bá di August 18 a máa celebrate Àyìndé mi bẹ òròǹgè ìyẹn ní Jọgọ Center Àyìndé gbogbo wa jó. Nigerian Breweries wọ́n mú lẹ́tà bọ̀ lọ́dọ̀ yín, international wọ́n múwèé ayọ̀ bọ̀ lọ́dọ̀ yín, ẹ̀rọ àwọn wálé-wálé ọmọ làwa wọ́n ń bọ̀ láìpẹ́ fújì mèrèǹgè mi lọ́lọ́lọ́wọ́n ọba. Àwọn international breweries ètò ẹni àwọn náà gbé kalẹ̀ tọ́pọ̀ trophy honourable trophy black tó dàbí stout castle big star ọ̀nà ó dàbí ìbáwo àwọn náà náà ń pọ́n wọ́n pa betamot àwọn náà ní Àyìndé mímẹ́ èrèǹgè international breweries àdúpẹ́ lọ́wọ́ yín bá mi Kollington náà ń dúpẹ́ wọ́n lè ṣe o wọ́n lè ṣeun ẹ ṣe àdúpẹ́ o fújì mèrèǹgè dára láti jó ẹ ṣe.
Àdúpẹ́ o, fújì mèrèǹgè dára láti jó.
Ẹ ṣe àmọ̀dúpẹ́ gbogbo wa fújì mèrèǹgè dára láti jó.
Ẹ ṣé àdúpẹ́ o, fújì mèrèǹgè dára láti jó.
Orí tó mọ́ ọgbọ́n wá tí wàá ní ṣe. Orí tó mọ́ ọgbọ́n wá
tí wàá ní ṣe.
Ìlú tó jẹ́ tí ń gbèsè ṣebí tiwa ní owó ẹ ṣe.
Àmàdúpẹ́ o, fújì mèrèǹgè dára láti jó.
Èmi Àyìndé Rasheed gbogbo tuntun dé. Ẹ̀yin tó máa yọ̀ ọ̀yà ẹ jẹ́ ká jọjọ́. Fújì mèrèǹgè orin titun dé. Orin Àyìndé Rasheed èyí gbajúmọ̀. Bọ́mọdé bọ́wọ́ tó ẹ̀gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Fújì mèrèǹgè kádé lè mọ́jọ́. Báyìí tí mú bébí ẹ̀kẹjọ máa jó.
Bó bá ṣe jẹ́ wọ́n sì kò gbà ẹ́ láyà.
Sísì dìrọ̀ mọ́ bọ́bọ̀ ẹ̀kẹjọ máa rà.
Bó bá ṣe jẹ́ wọ́n fi ṣàgbà ẹ́ lọ́gbọ̀n.
Òpè tó bá yọ sílé odò ọ̀pọ̀ apá wọn.
Aláwùbalẹ̀ kó má yọjú ságo.
Orin àsìkò ìlú àsìkò ṣe bí ṣe àwa ni. Borí bá ti yí kí lówó yí Àwa ló lọ́pọ̀ odù o.
padà o. Tiwa ni àwa lórí ilé òkú o. Tiwa ni.
Orin lóríṣiríṣi.
Tiwa ni àwa lórí ilé òkú o. Tiwa ni.
Ìlú àgbọ̀ fi kọ́gbọ́n.
Tiwa ni àwa lórí ilé òkú. Tiwa ni.
Ọba kú. Kódà.
Olúwọlé ó kárẹ̀ wọlé mi kọ́kọ́rọ́. Ìyẹn car wash connection ní Mọ̀lété. Gbogbo wa là ń celebrate. Báàmí general Àyìnlá kọ́lé tèmi kébékébé. Àti bàbá wa Àdìgún mi súlẹ̀ mi o. Àkọ́láwọlé mi Àdìgún o. Wọlé kọ́kọ́rọ́ káwọn sinimá létí. Ọmọkùnrin wọ́n mèrèǹgè Adékúnlé. Gbogbo àyíkáyé kó wà kó bá mi tọ́jú. Màrúfù yìí láláwù olórílé. Tọ́jú dáadáa ọ̀pẹ̀gùn ó. Kó má bá mi tọ́jú Saidi SARS. Àwọn tí Mọ̀lété connection pátápátá. Gbogbo yẹn kú agbọ́dún òde ṣeun o. Àwọn Aláàjì bí ní ibẹ̀ jẹun gbogbo wọn. Wọ́n celebrate General Kébékébé Àyìnlá Adémi bàbá wa. President Merengue fans club ọmọládì tí o tó ń jẹ́ sinmi ìhùmẹ́ ibà kẹ́mù òyìnbó eléèpo ẹnjìnìá Dáúdà mọ́rọ̀ kọjọkọjọ ọmọ general ọmọ Kọ́láwọlé mi Àyìnlá o ó wá náà mèrèǹgè Àyìndé o àbúrò Alájí mèrèǹgè kólé ẹnjìnìá Dáúdà mọ́rọ̀ kọjọkọjọ ṣe ọba kó. Ìyẹ̀rù ọ̀kẹ́ ọmọ ọlọ́fà àmọ̀jà wọn ọlálọ́mí okùn náà wọ̀ wọ́n rẹ̀ ṣẹ̀ Adékúnlé bí ọmọ pé mọ́wọ́ yẹn jáde kò ní tán. Ó dorí president Merengue fans club ní gbogbo Nàìjíríà pátápátá ọmọ ládì tí mi ṣe èyí mi mọ́rọ́ kọjọkọjọ sì mi yọ ọmọ ládì tí imported òyìnbó eléèpo ó wá celebrate general Àyìnlá kọ́lé tèmi kébékébé àrèlú ọmọ ọlọ́ta ló làwọn bàbá wa ni. Ibàkẹ́m owó elépo làwọn ná.
Owó elépo kò ní lè sọ sórí ẹ̀yìn lọ́nà méjì. Sójú owó elépo lọ, kó má fojú bàrà owó ẹ̀bọ. Ẹni kó má fojú bàrà owó ẹ̀bọ.
Ọmọ ládìtì tó ń já sí mẹ́yò kó bá mi tọ́jú arẹwà náà jó fún mi aṣọ àgbà mò ń bọ̀ wá. President Merengue fans club ló náwó bẹ́ẹ̀ lárẹwà náà ó náwó mèrèǹgè òyìnbó elépo òyìnbó elépo ló lérò arẹwà òyìnbó elépo kẹ́ẹ̀tọ́jú wálé ọmọ náà wálé mi Mr Promo.
Abidi Fuji Future. Abidi Fuji Future. If I don't be surprised. Tó bá gbọ́ mi ní Channel O. Don't doubt it. Many, many times. Uncountable times. Màmá ti bú mi gan, bàbá ti bú mi gan. Wọ́n ní kí ni mo rí níbi iṣẹ́ fújì yìí o. Ṣùgbọ́n mo kàn ṣàrọ̀ rí mọ́. Because I believe in my destiny and my destiny can never be changed o. If I don't be surprised.
Tó bá gbọ́ mi ní China o. Don't doubt it. Ìfújìfújọ Àyìndé Adé o, Ọlọ́run bẹ̀ èèyàn sí wa. Ìfújìfújọ dò fídí mi.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Ànífọlá ṣe máa ló ń ṣòro.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Ìfújìfújọ Àyìndé Adé o.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Ànífọlá ṣe dò fídí mi.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Òfìdí Àyìndé ọmọ arábá ń bí.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Ọmọ arábá ń bí mi wà sí mi.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Ọmọ nífowó ṣe Àyìndé Adé o.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Èmi bá ní fọlá ṣe dò fídí mi.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Bàbá àgbẹ̀tì lẹ́ẹ̀mejì mo mà tún dé.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Ànífọlá ṣe dò fídí mi.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Òfìdí Àyìndé ọmọ ńlá.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Ànífọlá ṣe tìyẹ́ yàtọ̀.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Ànífọlá ṣe dò fídí mi.
Ọlọ́run bẹ̀ èèyàn sí wa.
Thank you. Òfìdí Àyìndé ọmọ ńlá tó ń bọ̀ fúrúùtì mọ́túndé. Torí tani, torí fada mi o. Thank you. Torí tani, torí fada mi. Àyìnlá kò lè ń tì kébékébé. Ọmọkọ lọ́jọ́ bàbá tiwa. Kébé ní kùrù ara lọ́sọdọ́bí. Happy 50th on stage. Torí tèmi náà ń bọ̀ wá. Wọ́n ṣe 20th on stage. Lẹ́nìí, àwa ṣe ti fádà mi. Àyìnlá kò lè ń tì kébékébé. Kéde ń Kwara mi Àyìnlá. Àyìndé Adédè fìdí ọmọ ńlá. Ànífọláṣe ti ẹ̀yà tó. Lẹ́yìn ọmọ tó fò láàrùn igi gẹ́gẹ́rẹ́. Àwọn international beauties tó ń bẹ ní Malaysia tó ń sọ tí ọ̀nàrẹ́bù mi o, ọtí trophy both black. Àyìndé ọmọ tó fọ́ láwọn mi trophy Castel mixed out Castel beer, Grand Malt, Better Mock, Canrex. Àyìndé ọmọ tó fọ́ láwọn mi o. Lẹ́yìn torí Àyìnlá mi kọ́ lè ti kébékébé. Alẹ́ ọ̀nàrẹ́bù alẹ́ yìí alẹ́ trọ́ọ̀fì àbẹ̀rí. Ẹ jẹ́ ká mú ọtí aládùn ká fi dárayá. Ẹ jẹ́ ká mọ ọtí aládùn ká fi ṣe fàájì ara ẹni. Ọtí olóyin mọ̀mọ́, ọtí tó dáa fún bá igi jẹ́gẹ́rẹ́. Ìgbà ẹni mo ṣe ń Solomon aláṣẹ Top One Garden ọ̀jẹ̀dayọ̀ bàbá tèmi dé fídí mi ẹ kí Solomon bàbá tiwa.
Ọmọ òkòrèsè ọkọ Màríà mi, owó bàbá Daniel, owó bàbá Michael mi o, Top One Garden. Ìgbafẹ́ ńlá ní fún wa gbogbo mùtúmù wọn. Ìwọ tó bá jẹ́ gbajúmọ̀ tó jẹ́ jáyéjáyé. Ọ̀nàrẹ́bù ló ń bẹ́ níta lóde ti sẹ́yìn o. Fọ́tí ọ̀nàrẹ́bù fìjà yí orí ẹ̀ wọn kì í múyàn sí ayíndẹ́rẹ́ fìdí ṣe fàájì bó bá ṣe fẹ́. Torí ẹ̀mí tó bá ṣiṣẹ́ ṣé ní ó jẹ́ gbádùn igi gẹ́gẹ́rẹ́ bí n bá fọwọ́ ṣiṣẹ́ wọ́n fẹnu ara mi jẹ gbádùn ara. Torí pé ní ẹlẹ́ni kò ní gbà tèmi ṣe. Àyìndé Adémi Dèfìdí mi wọ́n ṣe fàájì bí n bá ṣe fẹ́. Dèfìdí Àyìndé ló wá kí. Anífọláṣe Dèfìdí mi o, ọmọ arábá ń bí mo tún ti dé. Dèfìdí Àyìndé igi gẹ́gẹ́rẹ́ ọmọ ẹ̀yà bá bí ẹ̀yà ni ó máa ń yọ. Lẹ́nìí èmi wá represent bàbá mi olúwayé Àyìndé Wàsíù tó yára bá ń bí. Torí bẹ́ẹ̀ bá tí wọ́n mọ̀ ń pa ẹ̀yìn láti rí bàbá ẹ̀ ní.
Aládé ògo, bàbá mi aládé ògo. Aládé ògo, ọba mi aládé ògo. Èdùmàrè ọba tí kìí ṣe ń tì. Bàbá lókè mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Ọba mi aládé ògo, aládé ògo. Aláwùrà aládé ògo. Èdùmàrè ọba tí kìí ṣe ń tì. Bàbá lókè mo dúpẹ́ o, yẹ̀dí o. Aládé ògo. Akílẹ̀ lóru dínì rè èmi ní jágara ọmọ tó wo yẹ̀dí o. Adúpẹ́ fọlọ́run ọba, ọba tó ní gbogbo ìgbà tó lásìkò lọ́dọ̀ o, adúpẹ́.
Alhamdulilayi.
Bàbá wa Alhaji Kọ́ńtì ìjàmbá ìdúpẹ́. Alhaji Kọ́ńtì ìjàmbá ìdúpẹ́ bàbá wa. Bàbá 70 years on stage tí mo tiẹ̀ sí bí wà rárá, tá a ti dàgbà tá a ti doyún nú. À ń gbórúkọ ní Àtàndá.
Àtọ̀dá ló fújì ní láti kékeré. Àwọn wọn pọ́nṣẹ́ fújì lé, àwọn náà fi lé wà lọ́wọ́. Adúpẹ́ fọlọ́run lókè yé yẹ̀dí o. Adúpẹ́ fọlọ́run lókè yàbá ẹ̀dúpẹ́ bàbá wa. Ìgbádùn ọdún kan ni. Ìgbádùn ọdún kan ni bàbá wa. Ẹ máa pẹ́ fún wa o. Ìgbádùn ọdún kan ni bàbá o.
50 years kéré mi kọ́.
Àwọn ọmọ yìí kan á ṣe èrú ẹ̀ o, á ṣe èrú ẹ̀ o.
Àmín.
Ìgbádùn ọdún kan ni bàbá o.
50 years kéré mi kọ́. Èrè.
Kèrè mi kọ́. Téèyàn tó ṣe 50 years on stage. Ó ní tójú ti rí. Àtẹ̀dàtà ríbò. Ó ní tójú ti rí. Pẹ́pàlà tàgbéǹjayé. Àtọ̀dànù rúdìrì ìyàkìlẹ̀ Ìbàdàn. Bàbá wa jẹ́ Dayọ̀ Solomọ́nù. Wọ́n kí bàbá wa kọ̀ ní tìyà ìlà. Bẹ́ẹ̀ ni bẹ̀bẹ̀ tó worldwide. Wọ́n kí bàbá wa
Kárí ayé.
kọ̀ ní tìyà ìlà. Bẹ́ẹ̀ ni bàbá wa Àyìndé Ràṣídì. Wọ́n kí bàbá wa kọ́ ní tìyà ìlà. Ìgbọ́dún ọdún kan ni. Bẹ́ẹ̀ ni ẹ́ bẹ́ẹ̀ ni táìkọ́ ẹ̀sìn o. Àpèsè yọ́là yóò sí mú.
Yóò fọ́.
Yóò gbé mú. Wọ́n kíkọ ìdí bàbá wa. Bẹ́ẹ̀ ni Rẹ̀mí Alálùkò Igwe Ọ̀kálá. Òkì bàbá náà tẹ́. Wọ́n ní gbọ́dún ọdún kan ni. Ẹ̀mí á ṣe pípọ̀ bàbá. Akílẹ̀ tàbí owó èmi gan kí bàbá wa.
Yagaba.
Ìgbọ́dún ọdún kan ní bàbá wa.
50 years èrè mi kọ́.
Àti múrí mi bọ́gà. Wọ́n kí bàbá wa. Kọ́ni tìyà ìlà. Arónípín màkúyà arónípín. Arónípín màkúyà arónípín. Ìwọ pẹ̀lú ṣẹ̀dá mi ò wá arónípín. Ọlọ́run ló ṣẹ̀dá mi ò wá arónípín. Arónípín màkúyà arónípín.
Jọ́nà.
Arónípín màkúyà arónípín. Arónípín màkúyà arónípín. Ìwọ kọ́ ló ṣẹ̀dá mi ò arónípín. Ọlọ́run ló ṣẹ̀dá mi ò arónípín.
Èrè ní.
Òní bàbá wa ni kọ́ni ìjà yìí la kébé kú rárá bàbá àgbà. Bàbá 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 bàbá.
Gàgé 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 jayé. Èrè ní jẹ.
Wọ́n ní arónípín màkúyà arónípín. Arónípín màkúsì arónípín. Ìwọ kọ́ ló ṣẹ̀dá mi ò arónípín. Ló ṣẹ̀dá mi ò arónípín. Arónípín màkúyà arónípín. Arónípín màkúyà arónípín.
Ìwọ kọ́ ló ṣẹ̀dá mi o, arónípin. Ọlọ́run ló ṣẹ̀dá mi o, arónípin. Ee akílẹ̀ tàríbò mi Babangida lé ní jọjọdé lóru Ìbàdàn. Ìyáyẹ ìní mi, èmi akílẹ̀ Ìbàdàn. Ìyáyẹ ìní mi ló lé mi ní. Yẹ ìlọmọ láti ilẹ̀ ẹni ìbèrè lásán. Ó lábá lórí ìrè. Èèyàn tó dàbí inú ara rẹ̀ ló dànù. 19 ni wọ́n tán láwọn ògbó kan ti tàwa tó sì bá dògún yóò sojú wa, yóò sojú àwọn èèyàn.
Orí mi òwe ní ṣe, ọlọ́dà mi òwe ní ṣe gan. Orí mi òwe ní ṣe, ọlọ́dà mi òwe ní ṣe. Àwọn kan pè mí, wọ́n ní ìwà kọ́ṣẹ́ wọ́. Àwọn kan pè mí, wọ́n ní ìwà ṣòwò. Mo sáré, mo sọ pé orí ní nǹkan. Orí mi òwe ní ṣe. Orí mi òwe ní ṣe, ọlọ́dà mi òwe ní ṣe gan. Orí mi òwe ní ṣe, ọlọ́dà mi òwe ní ṣe. Àwọn kan pè mí, wọ́n ní ìwà kọ́ṣẹ́ ọwọ́. Àwọn kan pè mí, wọ́n ní ìwà ṣòwò. Mo sáré, mo sọ pé orí ní nǹkan. Orí mi ò ní ṣe. Orí bá fún mi lóòsì, ohun tó yẹ kí n ṣe, òun gan ni mo ṣe. Mo ṣe rẹ́kọ̀dù àkọ́kọ́, talẹ́lẹ́ ló ń jẹ́. Mo tún ṣe rẹ́kọ̀dù kejì, Mamọ̀dá fèfọ̀ ló ń jẹ́. Recognition náà fún mọ̀ wá o. Alhaji Khalid mi Àyìnlá, happy birthday to you, 50 years on stage. Akimu Kango, ibo mo wà nígbà yẹn, ẹ̀bà làwọn bá síbẹ̀ mi 50 years ago, ibo mo wà nígbà yẹn, tó ti dá fújì sílẹ̀ o. Ọ̀rẹ́ Agbájélọ́lá, Alhaji Sikiru Àyìndé Barrister, Mr Fuji, MFR, kọ́nà fọ̀run kẹ́ bàbá òtódó lóògbé lọ́jọ́ sí. Àyìnlá Kollington, ìgbà ọdún ọdún kan ní aṣọ ọdún mọ́dún, ṣé ló ṣọwọ́ aṣọ ọdún mọ́dún, aṣọ ròmórò, ṣé ló ṣọwọ́ aṣọ ròmórò, aṣọ ìṣẹ̀mí fún bàbá wọn. Àgbẹ̀ni tó pọ́n gádì tá a gbé ṣeré lọ́wọ́ lábẹ́ aláṣẹ iléeṣẹ́ bẹ̀bẹ̀ tó sẹ́mi ìyè ṣe ń gan ni. Wẹ́wẹ́ kí la ó ti sọ̀rọ̀ àná tó kọjá sí, kí la ó ti sọ̀rọ̀ ní onímọ̀gbàjú, kí la ó ti sọ̀rọ̀ àná kásọ̀ fáyé.
Oní kí la ó ti sọ̀rọ̀ àná tó kọjá sí, kí la ó ti sọ̀rọ̀ èyí màgàjì o, kí la ó ti sọ̀rọ̀ ká sọ fáyé.
Kí la ó ti sọ̀rọ̀ àná tó kọjá sí, kí la ó ti sọ̀rọ̀ ní onígbàjú, kí la ó ti sọ̀rọ̀ àná kásọ̀ fáyé.
Oní kí la ó ti sọ̀rọ̀ àná tó kọjá sí, kí la ó ti sọ̀rọ̀ ní èyí màgàjì o, kí la ó ti sọ̀rọ̀ àná ká sọ fáyé.
Àkókò kágọ̀ ìbẹ̀rù kì í ṣoníṣẹ́, ẹni forí títí títí tóbi dòpin ṣóun lágbàlá tọjọ́ bá wá ti wáyá.
Oní kí la ó ti sọ̀rọ̀ àná tó kọjá sí, kí la ó ti sọ̀rọ̀ ní èyí màgàjì o.
Kí la ó ti sọ̀rọ̀ àná tó kọjá tó wọ̀ kọjá sí. Àdúpẹ́ fọlọ́run bá o bàbá wa síláàfù Àyìnlá Kollington, bàbá gbogbo wa ni. Àwọn ní bàbá fújì gangan. Bàbá ṣe 50 years on stage. Bàbá mórí tọ́ndà mi Àlàbí. Bàbá Táyé Kọ́rẹ́sì mi. Bàbá Ìdè Rashidi mi Àìdè. Bàbá Tàkòkò kángọ̀ mi, bàbá tí ayọ̀ rí o. Kúrúdúrú gangan. Torí pé tọ́lọ́run bá ti gbàdúrà.
Ẹ wá fọ́ bá jẹ́ wò mí.
Bọ́lọ́run bá ti gbàdúrà, bọ́lọ́run bá ti gbàdúrà ẹ̀dà. Kò sí wàhálà mọ́, kò sí fìtì náà mọ́. Àdúrà ló gbà, agbára kọ́.